Ṣàkátà pàrà ni wọ́n lágbàlagbà ń sítọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń wí, àti pé ẹnu ara ẹni lèèyàn fi ń kọ́ mi ò jẹ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan tó tún jẹ́ ọ̀kan nínú àwọn àgbà oyè, ìyẹn Mọ́gàjì ilẹ̀ Ìbàdàn, tó sì ti pa bẹ́ẹ̀ wà lórí ìlà àwọn tó ṣeé ṣe kí wọ́n di Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lọ́jọ́ iwájú, Sẹ́nẹ́tọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà ti sọ pé ọ̀rọ̀ kan tó ń jà ròyìn nígboro lásìkò yìí pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjìnìà Ṣèyí Mákindé fẹ́ fi ipò ọba aládé dá òun àtàwọn olóyè 10 kan lọ́lá kò sí nínú àjọrò àti àjọsọ òun pẹ̀lú ẹnikẹ́ni, òun ò sì sí lára àwọn olóyè tó nífẹ̀ẹ́ sí àtidádé ọ̀hún. Ládọjà ní kò tọ̀nà kéèyàn máa wá ipò tí Ọlọ́run kò tí ì tó onítọ̀hún sí. Ó ní àwáwí táwọn yòókù tí wọ́n dárúkọ wọn ń sọ ni pé kíjọba gba àwọn láàyè láti máa dé adé àwọn lọ, léyìí tó fi hàn pé àwọn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àná Isiaka Ajímọ̀bí fi jọba lọ́nà àìtọ́ ni wọ́n tó fẹ́ gbẹ̀yìn rú kinní ọ̀hún síta, òun ò sì sí lára wọn rárá. Lásìkò tó ń fèsì sí ìbéèrè akọ̀ròyìn Aláròyé tó ṣàbẹ̀wò sí nílé rẹ̀ láìpẹ́ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan, èyí ni àlàyé tí Ládọjà ṣe lórí ọ̀rọ̀ ọ̀hún.
Pé pẹ̀lú ògo Ọlọ́run o, láti ìjọ́ keje oṣù tó ń bọ̀, àwọn máa dé adé, torí pé àwọn bẹ gómìnà pé kó jẹ́ káwọn máa dé adé àwọn látijọ́ yẹn, adé àwọn kò sí pé ká tó Olúbàdàn fà àwọn aládé, kò sí pé gómìnà fà àwọn aládé o, ó ní káwọn máa dé adé àwọn. Sẹ́mi pé gbà kan, sẹ́mi pé láyé ìgbà kan báyìí lọ́ndà gómìnà tàná, àbúrò mi kó lọ́nba mi fọ̀rún kẹ́ Ajímọ̀bí, wọ́n fún àwọn kan ládé. So wọ́n ní káwọn máa dé adé àwọn, wọ́n sọ pé kí àwọn gbadé mi o. So ntí mi máa kojú òótọ́ nù, gbogbo yòókù tó gbé kínní àhesọ ni, torí pé àti àwọn ibi tí yóò dòyìn náà ti jáde. Wọ́n kàn sọ pé Ládọjà àtàwọn 10 kan, wọ́n máa wọ́n Olúbàdàn àmì gómìnà fún wọn, gómìnà ó gbé wọn ga, yóò fi òye kúnyè wọn, wọ́n dọ̀bà wọn kò ní olóyè àgbà ntí mo dá kan kan níbẹ̀ náà nù. So wọ́n sọ pé èmi ò rí nǹkan bíi tí wọ́n sọ pé
Kí wàá lè rò kó fà tán tó fi wú ọ̀rọ̀ adé dídé padà nígbà tán ti gbé sílẹ̀ tẹ́lẹ̀?
ìtàn yín bá ń jìn ó gùn sẹ́mà àwọn míì ìtọ́lọ́hún tí ìgbé wọn sí wọn fẹ́ débẹ̀. Ọba ní máa dádé, ìjòyè àgbà òkè dádé, wọ́n dẹ̀ láwọn náà fẹ́ máa dádé. Tẹ́lẹ̀ tó kò fà ni pé wọ́n nígbà táwọn lọ òde ńjọ́ kan, àwọn wà wájú gẹ́gẹ́ bí olóyè Olúbàdàn, àwọn lọ fẹ́ lọ jókòó, wọ́n máa ń sọ pé ẹ̀yà lọ́nà, ẹ̀yà lọ́nà, ọba aládé kan bọ̀ lẹ́yìn, pé ìlú tó dé bá ní ti wá, pé kò tẹ́ ń sí ìlú tó dé tó yẹ kó máa dádé, bàbá fojú Ìbàdàn wò. Àwọn náà wá di pé ó dá náà bòbí kò bóyá táwọn náà bá ń dádé, bóyá wọ́n máa fáwọn náà ní iyì àtẹ̀yẹ tó yẹ káwọn máa fáwọn táwọn bá jáde lọ. Níta fi sọ pé àfẹ́ máa dádé nìkan sí pé wọ́n sọ pé nǹkan kan. So èmi rò pé mo dẹ̀ gbọ́ pé nígbà tí wọ́n fi máa tí olóyè kábíyèsí ìsìn tó fi máa jẹ, ṣe ẹ̀mí pé nígbà yẹn ọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ kan wà nígbà náà pé tẹ́ ẹ̀ bá gbé ẹjọ́ yín kúrò nílé ẹjọ́ ẹ̀ ní jẹ. Wọ́n làwọn bá sọ, wọ́n làwọn bá gómìnà sọ, àwọn bá Olúbàdàn sọ pé Olúbàdàn, tá a bá gbé ẹjọ́ ìpò kóòtù torí tiẹ̀ ni o, torí pé a fẹ́ bẹ́jọ́.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.